Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn tí ẹ̀ ń wo TikTok kan lánàá ni tí ọ̀rẹ́ kan lọ kí ọ̀rẹ́ ẹ̀ ń lé. Tó wá, ìyàwó ọ̀rẹ́ yẹn wá gbé oúnjẹ wá fún, wá sọ fún ọ̀rẹ́ pé, "Ah ah, báwo ló ṣe máa fún ẹ ní irú oúnjẹ báyìí?" Pé ìyàwó òun tẹ̀lé bá òun ṣe pálapàla. So bọ̀bọ́ yẹn ó tún wá sọ pé sọ fún ìyàwó ẹ̀ kó lọ bómi ṣanwọ́ wá fún ẹ jọ̀ọ́. Yẹn lòun máa wọlé lọ ṣanwọ́. Ó ní no, ìyàwó òun máa gbómi ṣanwọ́ wá ni tó tẹ̀ máa ṣe gbogbo ẹ̀ fóun. So ìyàwó ẹ̀, ó ṣàpè ìyàwó ẹ̀, ìyàwó ò tètè dá lóhùn, bó ṣe wọlé tí ìyàwó ẹ̀ yẹn tó nà ìyàwó ẹ̀. So òun pẹ̀lú ọ̀rẹ́ yẹn wá lọ sílé ilé tìyẹn náà. Pàtó débẹ̀, ìyẹn ṣí orange juice ó fi ṣe lálejò. Bóyá kan wá ń kanlẹ̀kùn, ó wá ń sọ fún ẹni tí ó ti nà ìyàwó ẹ̀ nílé kan tó kúrò, ó wá ń sọ fún ọ̀rẹ́ pé èèyàn kan kanlẹ̀kùn wá ní à pé ó lè jẹ́ àwọn neighbor àwọn ló fẹ́ wá béèrè nǹkan lọ́wọ́ òun, because ìyàwó yẹn ti travel, but ó dà pé ó miss transportation something, she came back home. So bí ọkọ ẹ̀ ṣe ṣílẹ̀kùn fún un báyìí ní ọkọ ẹ̀ ní, "À, ìwọ ni?" Ó ní òun ni. "Ṣé tí ẹ dín ní?" Ọ̀rẹ́ wa wò pé, "Ah, ṣe bí bọ̀bọ́ yìí kò sọ̀rọ̀." Ó ní ṣe bí bọ̀bọ́ yìí sọ pé òun ló ń control ìyàwó òun. Ìyẹn ní ṣé tí ẹ dín níbo ló wà látẹ̀kùn tóun ti gbalẹ̀kùn, bó ṣe gbé fọ̀tí fún ọkọ ẹ̀ ní fóì. Ìyẹn wò pé, ah ah. Ìyẹn wá ní, "Ah ah, irú ìwà burúkú wo nìyẹn tí ògbọ́kọ ẹ̀ létí?" Bó ṣe súnmọ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀ náà ni tó gbé fọ̀tí fún yẹn náà. Ó wá ní, "Ah ah," ó dẹ̀ tún fi juice mi ṣe àlejò fún ọ̀rẹ́ ẹ̀, bó ṣe gbé juice níwájú yẹn nìyẹn. So kíní yẹn pa mí rẹ́rìn, bó bí ilé ayé ṣe rí nìyẹn. Àìmọye, especially relationship tó ti dàrú nítorí pé mi ò lè gba nǹkan báyìí. Àwọn kan máa sọ fún ẹ, mi lè gbé léyìí. Ah, tọkọ mi bá ṣe léè fún mi, wọn ò bí ìyá láyé ẹ̀dá. Tí ìyàwó mi bá ṣe léè fún mi, a máa kọ̀ sílẹ̀ ni. Tọmọ mi bá ṣe léè fún mi, mo máa disown ẹ ni. Tí àwọn ẹbí mi bá ṣe pálapàla, mo máa fi wọ́n sílẹ̀ ni. Tó jẹ́ pé èèyàn mọ nǹkan tẹ́lòmíì ń gbà nínú ilé ẹ̀, àwọn tó ń advice ẹ̀ ní, ó máa lanú lẹ̀ ni. Ẹlòmíì tó ń advice ẹ pé òun ò lè gba nǹkan kan báyìí lọ́wọ́ ìyàwó òun, ó lè jẹ́ pé ìyàwó ẹ̀ máa ń fọ́ létí ṣeré nínú ilé ni. Ìyàwó gangan lọ́kọ, òun ni ìyàwó. So therefore, ẹ má jẹ́ ká máa listen sí advice, wrong advice. Ẹ jẹ́ ká máa wo nǹkan tí ó pè wá nígbà míì, because àìmọye ìgbéyàwó tó ti dàrú nítorí wrong advice. Àìmọye ìyá àtọmọ tó ti kẹ̀yìn síra wọn, bàbá àtọmọ, ọ̀rẹ́ sọ̀rẹ́, ẹbí sí ẹbí nítorí wrong advice. And sometimes it's hard to advise people because a lot of people tó gbé advice wá sọ́dọ̀ wọn ti mọ nǹkan tó fẹ́ ṣe. The thing tó yẹ kí wọ́n máa béèrè lọ́wọ́ wọn ni pé kí ni ìwọ gan fẹ́ ṣe nípa ọ̀rọ̀ yìí? Then tó bá really genuine, pé o mọ̀ pé they are genuine people, because àwọn míì time wasters ni wọ́n, you can advise them, but don't advise them wrongly. Má advise wọn torí pé o fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn. Má advise wọn nítorí pé you are jealous of their situation. Bí ẹlòmíì ó jealous of your marriage, àwọn ọlọ́mọ máa advise ẹ pé, "Ah, ọkọ òun ò lè bá òun dán pálapàla báyìí wò." Irọ́ ni, ọkọ ẹ̀ ò tiẹ̀ ń gbélé, ọkọ ẹ̀ nínú àlè. Ṣé ọkọ tí wọ́n tiẹ̀ ṣì ń jágbe mọ́ ẹ ní? Ọkọ tí ẹ máa ń nà nínú ilé. Ọlọ́run má mú gbogbo wa. But ọ̀rọ̀ yìí ó jọ mọ́ àwọn tó máa ń fún yàn ní wrong advice. Please stop doing that. Má da relationship anybody rú, because ìwọ ò fúnra ẹ ò ní relationship. Tí o bá lè advice èèyàn rightly, just keep quiet. Ẹ̀ṣẹ̀ kò dá láyé yìí, ìwà ìkà kò dá láyé yìí. But wọ́n pé bọ̀bọ́ yẹn ò bá ọ̀rẹ́ ẹ̀ lọ sílé ńsìn, kò ní mọ bí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ṣe ń control ẹ̀. Ó ti dàgbé ìyàwó yẹn rú sígbà tí yẹn máa délé, ìyàwó ti kẹ́rù, ó ti lọ. Imagine, it's just a skit, bó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ fi ń ṣe skit nígbà míì. But àwa tó yẹ pé a máa ń like ká fún yàn ní wrong advice, or tá mọ̀ pé èèyàn wà vulnerable, because a lot of people, they don't have a mind of their own. Ibi tá a bá tì wọ́n sí lọ́ máa lọ. But stop giving them wrong advice. Don't do unto people like you don't want them to do unto you. Gbogbo nǹkan tá a bá gbìn láyé yìí la máa ká. Ẹ má yẹ ká gbìn nǹkan tó jẹ́ bí ìkà.
Oró sí ayé ọmọlàkejì wa. Ẹ má jẹ́ ká bà ayé ọmọlàkejì wa jẹ́ torí àwa envious, a jealous relationship wọn. Because mo máa ń wo ẹlòmíì ní tó máa sọ pé ọ̀rẹ́ òun sọ pé kóun ṣe nǹkan kan. Relationship ó yàtọ̀ síra wọn o. Èyí tí olúkálùkù fi better díẹ̀díẹ̀ ni. Ẹlòmíì, ọkọ ẹ̀ ọtí ló mu àti sìgá. Ẹlòmíì, ọkọ ẹ̀ ó máa ń nà ni. Ẹlòmíì, ìyàwó ẹ̀ àgbèrè ló ń ṣe. Ẹlòmíì, ìyàwó ẹ̀ ìjà ni. Tó bá máa délé bá, ó máa bá lẹ́nu ìjà ni, ó máa bá wọn parí ìjà ni fún àwọn neighbors. Ó yàtọ̀ síra wọn. But má yẹ kéèyàn máa advice ẹ fún relationship tó yẹ pé you think is the same thing. No, no relationship is the same thing. Wọ́n yàtọ̀ síra wọn. Nǹkan tó kàn fi yàtọ̀ ni a mọ̀ ńgbà míì ọ̀ a lè má mọ̀. Tó bá yọ sí wa pé ọkọ eléyìí ó mutí o, ojú títì lọ tí lọ ń gbé, a mọ̀ nìyẹn. But a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn, a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú yàrá wọn. So ẹ má yẹ ká máa advice wrongly. If somebody come for you, tó bá mọ̀ pé ò ní ìmọ̀ràn tó fẹ́ sọ fún, just keep quiet. Má bà ayé ọmọlàkejì ẹ jẹ́, especially àwa tá a bá ní ọmọ, because ìwọ náà máa ó lọ́mọ tiẹ̀, ò fẹ́ kí wọ́n fún ọmọ ní wrong advice. Ẹ̀ṣẹ̀ kéékèèké ó dẹ̀ máa ń di ńlá ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni because I was just laughing hard yesterday ìgbà tí mo wo kinní yẹn pé ah ah, just so sad. And especially àwọn obìnrin ló pọ́n mọ́ jù. When you are envious of your friend's relationship, wàá máa advice ẹ wrongly because you want to be in that relationship. You want that relationship to be yours, but it's not yours. So tó rẹ̀ bá bẹ́ẹ̀ pé ọkọ mi ṣe báyìí, béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwọ gangan ṣe tọkọ ẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀, because sometimes òrí kò ń rí rẹ̀, àwọn ẹlòmíì ló máa ń rí, because àwọn ọkùnrin náà kì í ṣe pé wọ́n ya wèrè, obìnrin náà ya wèrè. Gbà míì tó bá ṣe ṣe fún wa la ṣe máa ń ṣe padà fún wọn. Gbà míì, Ọlọ́run máa mú wa o. Ẹlòmíì náà wọ́n máa ń fẹ́ opposite wọn, tó yẹ pé obìnrin yẹn máa tutù, ọkọ yẹn wèrè gidi ni. Then ìgbà míì náà, ìyàwó ló máa jẹ́ wèrè, tọkọ máa tutù. Ọlọ́run máa mú gbogbo wa. But don't advise anybody wrongly, please don't. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.